Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá àgbà arúgbó ọjọ́, bàbá àgbà arúgbó láíláí, mẹ́bí ìwọ ló ní gbogbo ògo. Bàbá àgbà arúgbó ọjọ́, mẹ́bí ìwọ ló ní gbogbo ọlá. Bàbá àgbà arúgbó ọjọ́, mẹ́bí ìwọ ló ní gbogbo ìyìn. Àtòbàjáyé, àdàgbà mọ́ tẹ̀pa. Bàbá mi àdàgbà mọ́ pààrọ̀ òye, alágbára láyé àti lọ́run. Bàbá àgbà arúgbó ọjọ́, bàbá tó bí gbogbo wa tẹ́nikẹ́ni ò bí. Àrí ìró àlá, ògbénú wúndí aṣọlá, ògbénú adélébọ̀ ṣògo. Bàbá mi tó darúgbó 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 títún gbé nínú ọmọ kékeré. Bàbá àgbà arúgbó ọjọ́, mo ní mẹ́bí wà lónìí gbogbo ògo. Mo ní o ṣáà mọ́ tọ́jú èmi, ṣáà mọ́ tọ́jú gbogbo wa. A ó máa yìn ọ́ ni, a ó máa kí ọ́ ní lójoojúmọ́ ayé. Bàbá àgbàlagbà arúgbó ọjọ́, bàbá àgbàlagbà arúgbó ọjọ́, ògbénu wúndí aṣọlá, ògbénu adélébọ̀ ṣògo. Bàbá mi tó tóbi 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 tọ́run ò gbà. Ó tún fi ilé ayé ó fi ṣe àpótí ìtìsẹ̀. Bàbá mi tá a gbọ́ pé ó ti darúgbó darúgbó kùjẹ́kùjẹ́, ń sì ń gbénú ọmọ ọdún 1, ń gbénú ọmọ ọdún 2, ń gbénú ọmọ ọdún 7. Kí la lè fi ọ́ wé ná? Ìwọ là bá máa pè ní àwa márìdí, aráyé rọ̀rùn olùmọ̀ràn ọkàn. Bàbá mi náà ní gbogbo eléyìí tán sí ẹ̀yin nìkan ni bàbá ní ká máa sọ bẹ́ẹ̀ ti tó. Látẹ̀ní títí dọ̀la, a ní lè parí ẹ̀. Òun ló jẹ́ ká máa sọ pé ìwọ nìkan náà ni gbogbo ògo tọ́ sí. Ìwọ nìkan náà ni gbogbo ìyìn tọ́ sí. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lábẹ́ àkóso ohùn mi lóòrè ní. Ẹ jẹ́ àjọ máa gbé bàbá àgbà ga, kájọ máa yìn lógo, kájọ máa fi ọpẹ́ fún, kájọ máa bu ọlá fún. Bí èmi ti máa ń sọ fún wa lójoojúmọ́ tí n bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ wípé ẹ jẹ́ ká gbé ẹjọ́ wẹ́wẹ́ lẹ̀, ẹ jẹ́ á gbé àròyé lẹ̀, ẹ jẹ́ á gbójú ayọ̀ sókè, kájọ yin Elédùmarè nítorí pé wíwà tá a wà láàyè lásán lásán, ó tọ́pẹ́. Olórin kan ní ó tọ́pẹ́, ó màmá tọ́pẹ́ o, òré bàbá gọ̀dù ó tọ́pẹ́. Ẹ wò ó tọ́pẹ́ nínú ayé tèmi, bẹ́ẹ̀ mo sì mọ̀ pé ó tọ́pẹ́ nínú ayé tìyín. Kí má fi yẹn náà kí yín kú àmójúbà akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tẹ̀ nífẹ̀ẹ́ sí. Kí ló ń ṣẹlẹ̀? Aláṣàkẹ́ o, Àṣàkẹ́ o. Aláṣàkẹ́ tìyín tẹ̀ nífẹ̀ẹ́ sí náà ni mo ti dé sójú móhùnmáwòrán yín lénìí. Ṣé àlàáfíà ni mo bá yín torí pé mo mọ̀ wípé àlàáfíà náà lẹ máa wà lọ́ọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ náà ni mo sì ń kí pé ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́ wa. Ẹ sì mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ báyìí, èmi àti àwọn àlejò mi pàtàkì pàtàkì náà lájọ máa ń dé sórí ètò ṣẹ̀wárí tẹni àtúndùn àtúnlárin nítorí pé àlejò tèmi tèní àrà ọ̀tọ̀ àrà ọ̀tọ̀ náà ló máa bá dé. Wọ́n sì wá ń kàlẹ̀, wọ́n ti wá ń dé gbé àjọ dé sórí ètò ni. Bọ́dà mi, ẹ mọ̀ ńlẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Ó ga dédé àsìkò yìí ni. Mo like rehearsal tẹ́ tí ń ṣe bọ̀ láti ilé pé lẹ́nìí dédé àsìkò yìí ni gbogbo ẹ̀yin ará ilé. Ẹ kú dédé àsìkò yìí, bọ́dà mi. Kí àwọn ará ilé má pè nígbà àlejò mi kí mi pé ẹ kú dédé àsìkò yìí.
Ilé tèmi náà ò dá wọn lóhùn padà pé inú ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà lẹ dé.
A dúpẹ́ fún Ọlọ́run.
Olúwa ṣeun. Bó tí ẹ jẹ́ pé láti ibi irun orí yín dé ibi ìgò ojú yín, mo mọ̀ pé nǹkan ó kì í bẹ̀ sí ẹsẹ̀ ràgó léni. Mo rí pé ojú yín ń dán gbinrin gbinrin, ó ga jù láti ibi irun orí yín lọ síbi ìgò yín tó ṣá prápra. Ó dáa, ẹ kàn bá mi ṣe àfihàn ara yín lérèfé fún àwọn ará ilé.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé. Orúkọ mi ni Ọbáwálé.
Ọbáwálé.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tí bàbá àti ìyá yín sọ yín kọ́?
Muizuddin Sulaiman.
Ó dáa. Tà bá sì bọ́ sí agbami ètò, ẹ sì máa bá mi sọ lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ará ilé. A mọ̀ ní pé gbogbo àgbáláyé mọ̀ yín sí Ọbáwálé. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lórí ẹni la máa pe àkórí ẹ̀ ní ìjà ò dọ́là. Ìjà ò dọ́là. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a bá ti ń wà nílé, tí a bá pé ìjà, gbogbo wa náà la mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ìjà. Ṣùgbọ́n a mọ̀ pé ìjà yìí ó jẹ́ kí èèyàn ní gbólóhùn asọ̀. Èèyàn kan kò wá ń dàjà. Ó jẹ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàárín èèyàn méjì. Ó jẹ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàárín èèyàn mẹ́ta tàbí ogunlọ́gọ̀ èèyàn. Ìjà ò dọ́là. Ìjà kò ní ìwúrí kan. Ìjà kò ní ohun rere kan tí ń ṣe fún ọmọ ẹ̀dá èèyàn. Àfi kó tàbùkù báyàn. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ ré, a sì fẹ́ràn láti máa gbé ẹ̀mí ìjà wọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kọ́rọ̀ kékeré má tí ì ṣẹlẹ̀, dandan ni. Kò sẹ́ni tó perfect. Ó di dandan kí èèyàn ó bí ọ nínú. Ó di dandan kí èèyàn ó ṣẹ̀ ọ́. Wà á máa gbọ́, láíláí, ẹ má bá mi sọ́. Mi ní gbà. Tẹlòmí àti ẹ̀ sì dúró níbi mi ní gbà. Ṣùgbọ́n ṣé ẹ rí tẹlòmí? Ah! Tá a ti ń sọ̀rọ̀ yìí ti pọ̀ jù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bọ́ ṣẹ́ẹ̀tì. Ẹlòmíì tí rè gbé nǹkan olóró, ti gbàdá, wọ́n ti gbé gò, wọ́n ti gbé bọ́n. A máa da gbogbo ẹ̀rú léni ni. Ìjà kì í bímọ re. Oríṣiríṣi ìjà ló wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé tó bá ń bá ara wọn jà, kò tí ì ní mú ìbọn, àdá tí ojú kojú lọ́wọ́. Ṣùgbọ́n mo ní ayọ̀ láti sọ fún yín pé ó ṣe é ṣe kó má mú ìbọn àtàdá tójú kojú lọ́wọ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń bá jà ò ní rore sí i. Bó ti wù ó kéré mọ́. Ó ò ní ro nǹkan re kàn. Bó tẹ̀ ní nǹkan re kan gan níṣe ló mọ̀ jú báyìí tó wò ṣe wù ṣì. Kẹ́ni, wọ́n kú ọdún nítorí pé òun bá a jà. Eléyìí tí ò ní à ń kó àdá, à ń kó ìbọn ni mò ń ṣàlàyé ẹ̀ fún wa yìí. Ó túmọ̀ sí pé ìjà kì í bímọ re. Irú ẹni tó ń bá jà yìí, tó bá ní nǹkan tó lè ṣekú pa, ó ṣe é ṣe kó ṣe lásìkò yẹn. Ẹ wo ẹ, mo sì ń bọ̀, mi ò tí ì dé. Èmi nìkan kọ́ ni mo wà lórí ètò àlejò mi. Tí a bá pé ìjà ò dọ́là, ìjà kì í bímọ re, ìjà kì í ṣe kiní kan. Kí lẹ bá mi rí sí i láàárín bí ìṣẹ́jú kan sí méjì? Nítorí pé ẹ̀yin náà ti darapọ̀ mọ́ wa lórí ètò léni.
Ah, ìjà ò ní nǹkan tó ń bí. Kò ní nǹkan gidi tó ń bí ju àbùkù, ẹ̀tẹ́,
Kò ní nǹkan gidi tó ń bí. Ẹ̀tẹ́, àbùkù.
Àti ìdọ̀tí.
Nǹkan tí ò dáa.
Ó dẹ̀ lè lead sí ká má sọ pé èèyàn ń fẹ̀mí èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n torí tó bá ti ní ẹ̀mí ìjà pẹ̀lú èèyàn, kò sí nǹkan tó fẹ́ mú ẹ ro rere sí ẹni náà.
Pínpín.
So kò ń ṣe nǹkan tó dá láwùjọ.
Kò sí nǹkan tó dáa, tó bójú.
Kò ń mú àwùjọ lọ síwájú.
Ẹ ṣé.
Ìfàsẹ́yìn ló máa ń fà sáwùjọ.
Ẹ ṣé àlejò mi. Àlejò mi ń sọ fún wa pé ẹ̀mí ìjà Àbí ibi tí ìjà bá wà, number one, kò lè sáyọ̀ ńbẹ̀. Number two, kò lè sí ìfẹ́ ńbẹ̀. Number three, rúgúdù ni. Bí ká dàrú, ìtumọ̀ rúgúdù nù. Má dàrú o, ẹ má dàrú ni, má ṣe kíní kan ni. Ìjà ló dé. Àwọn bàbá mi á pé ìjà ló dé lórí dòwe.
Torí dòwe.
Ẹ ò rárá ilé ẹ. Ẹ máa jẹ ní kíní kan, kíní kan, kíní kan, kíní kan. Orin ti dòwe.
Orin ebú dẹ̀ ló dùn kọjú.
Ah ah. A ní ẹ̀yin ìyàwó ilé, ẹ gbọ́dọ̀ sọ́kọ yín lẹ́nu. Orin ti dòwe. Ó túmọ̀ sí pé níbi tí ìjà bá wà, kò lè sí ìrẹ́pọ̀, kò lè sí ìfẹ́, kò lè sáyọ̀, kò lè sí ìlọsíwájú gẹ́gẹ́ bí àlejò mi ṣe sọ. Báwọn kan bá ti ń fà síwájú, bẹ́ẹ̀ làwọn kan ó mọ̀ fà sẹ́yìn. Nítorí pé ìjà ti wà láàárín àwọn tó fẹ́ fà síwájú àtàwọn tó fẹ́ fà sẹ́yìn. Tó bá ní ajá ṣe báyìí, fúnra lára ẹni tọ̀ún ó mọ̀ pé táwọn bá ṣe báyìí, ó ṣe é ṣe kó bọ́ sí i. Ṣùgbọ́n nítorí pé ẹni tí ó fẹ́ ṣe báyìí tó máa bọ́ sí yẹn, ìkùnsínú wà. A ní láíláí, a lè ṣe bẹ́ẹ̀ o. Èmi ò lè gbà ó. Tí gbogbo èèyàn bá ti ẹ̀ gbà. Ó túmọ̀ sí pé bó bá ṣe ń fà síwájú, wọ́n á tún máa fà sẹ́yìn. Ẹ dákun ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá. Gbogbo ibi tó bá ti ń ṣe bí aáwọ̀, tó bá ti ń ṣe bí ìjà láàárín ẹnìkan tàbí ẹnì kejì, ọ̀rẹ́ sọ̀rẹ́, ayálégbé sí ayálégbé, alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú alábàáṣiṣẹ́pọ̀. Gbogbo ibi tó bá ti ń ṣe bí ìjà, ẹ jẹ́ ká máa bu omi sùúrù mu. Ẹ jẹ́ ká máa wá ọ̀nà láti bomi paná ìjà. Nítorí pé ìjà kì í bímọ re. Ẹ ń fi ṣí wa létí lóore ní òun náà ni ìpè ká sá fún ìjà ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Torí ìwà tí ò dá tó jìnnà sí ìwà ọmọlúàbí pátápátá ni. Bọ́dà mi, nítorí pé ẹ wà pẹ̀lú wa lénìí, a sì ti mọ̀ yín, a mọ̀ yín ká wulẹ̀ bẹ́ẹ̀, a mọ̀ yín sí gbajúgbajà olórin. Ṣùgbọ́n ẹ sì máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Orin tí mo ṣẹ̀ drop náà ni. Ó dùn gbogbo èèyàn dẹ̀ like ẹ sí.
Hey, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, lẹ́nu, ó ta lẹ́nu.
Ẹ máa jó, ẹ má worry, ẹ máa jó. Ẹ ṣe sùúrù, ẹ máa jó. Title ẹ̀ rọra, rọra, bẹ́ẹ̀ ni, rọra, ẹ má worry.
Pé kí n gbé sùúrù jẹ, kí n má fọ́. Okay, àwa dẹ̀ máa dẹ̀.
Gbogbo
Lẹ́yìn tá a bá lọ wò lé, a sì máa tún gbọ́ lórí ètò lénìí torí látẹnu tí yín gangan tá a rí yín lójúkorojú báyìí torí ẹ máa kọ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Kí làkọ́rí orin náà?
Rọra láti ọwọ́ Ọbáwálé.
Rọra látọwọ́ Ọbáwálé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà wọ́n ní kí ẹ rọra. Ńlá sì ń sọ lọ́wọ́ wípé ìjà ò dọ́là, ẹ mọ́ rọra. Ó dá àlejò wa ní ká lọ rọra látọwọ́ Ọbáwálé ká fi fẹsẹ̀ rajó. Tá bá padà dé, ohun tó bí rọra, bí rọra ṣe bọ́ síta àti gbogbo ẹ̀ náà la máa gbọ́ lórí ètò lénìí. Ẹ má tí lọ síbi kankan, a padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo yín pátápátá tí ẹ jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá náà ni mò ń kí wípé ọ̀dẹ̀ ńkọ́, ìyẹn ò dùn bí. Bẹ́ẹ̀ dẹ́ rí gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ StarTimes tí wọ́n pa ẹ̀ka, tí wọ́n ta gbòǹgbò dé, náà ni ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá tó dé lóore ní. Gbogbo yín náà ni mò ń kí pátápátá, ẹ kú ìkàlẹ̀ lọ́dẹ. Èmi àti àlejò mi, Ọbáwálé, Ọbáwálé. Ẹ̀hẹ́n, àwọn lájọ wà ní orí ètò lénìí. Bọ́dà mi, ẹ kú ìkàlẹ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ rọra, ṣe dáadáa lẹ dé. Mo ti ẹ̀ like yín, ẹ ti rọra bá mi yọ ìgò yẹn sẹ́gbẹ̀ẹ́ káwọn ará ilé kan lè feel yín dáadáa, kán lè rí ojú yẹn pé ọmọ eléyìí wọ́n dúdú wọ́n ń dán ni o, kí ló ń ṣẹlẹ̀?
Ó pọ̀ gan.
Ojú òdùn o, kò ń ṣe.
Ó pọ̀, ìgbéraga ni ò sí.
Bẹ́ẹ̀ ni, ó gbọdọ̀ pọ̀ náà ni, ó gbọdọ̀ pọ̀ ni. Ẹ já ṣe báyìí fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ tún bá mi ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀kúnrẹ́rẹ́ orúkọ yín, kẹ́ wá fi AKA sí.
Orúkọ mi ni Muizuddin Sulaiman. Orúkọ tí bàbá àti ìyá sọ mí, tí àwọn èèyàn mọ̀ sí Ọbáwálé.
Àlejò mi Muizuddin.
Muizuddin.
Muizu.
Tí daddy mi bá wà níbẹ̀, ẹ máa ní ìjà.
Wọ́n máa fún mi lẹ́gbàá.
Kódà wọn ò jẹ́ káwọn èèyàn pé.
Ẹ mọ́ bínú. Ẹ̀yin ni kẹ́ ẹ pè dáadáa torí tá a bá mọ̀ kọ́ sójú móhùnmáwòrán wa nísìn, ká mọ̀ lọ kọ ìkọkúkọ.
Muizzudeen.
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 Okay, Sulaiman. Ẹ̀yin ni Sulaiman.
Bẹ́ẹ̀ni. Surname mi.
Okay.
First name mi ni Muizzudeen.
Ah, kí ló dé tí bàbá mi máa bínú tí mi bá pe Muizzudeen dáadáa?
Torúkọ tó sọ mí ni.
Ee, kí ni ìtumọ̀ Muizzudeen?
Ẹni tí ó ń gbé iyì wá sínú ẹ̀sìn.
Ẹni tó ń gbé iyì wá sínú Ẹ̀sìn.
ẹ̀sìn.
Ah, abẹ́rẹ́ Ọlọ́run. Ó dáa. A ṣì máa sọ̀rọ̀ lọ sí apá mẹ́rin. Ọmọ bíbí ìlú wo ni?
Ọmọ Kwara.
Ọmọ Kwara.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Kwara State. Ah, ìsìn mo rí kí Kwara tí mi bá kí yín lóòrọ̀ yìí, bóyá ẹ kàn gbàgbé ATM yín sí ọwọ́ mi ni. Ó dáa, ń mọ̀ kọ oríkì Kwara ní kópẹ́kópẹ́. Ó dáa, Muizzudeen, Ọbáwálé. Gbogbo àgbáláyé mọ̀ yín sí Ọbáwálé. Mo ní kí ẹ fi AKA sílẹ̀ kan, ẹ fi AKA sí. AKA Ọbáwálé. Ọbáwálé kò sí lára orúkọ yín tẹ́ ẹ dárúkọ, àbí lára orúkọ tí daddy yín sọ yín náà ni Ọbáwálé?
Rárá.
Kí lẹ́yìn Ọbáwálé ṣe bá wa?
Ọbáwálé, wọ́n sọ mí ní Ọláwálé, àbísọ orúkọ tó ń sọ mí.
Ẹ tẹ̀ ń bó lóòótọ́ ètò ìjíròrò òwúrọ̀ tó kọ.
So, bọ́n ṣe sọ mí ní Ọláwálé ni wọ́n ṣe sọ mí ní Ọbaṣekọ́rẹ̀. So, mo wá mú lára ọba, 'cause ọmọlé ọba, ọba náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọbaṣekọ́rẹ̀ àti Ọláwálé wọ́n á jọ pọ̀, mo kàn sọ dodidi ní Ọbáwálé.
Wá he kan bí ẹ kan bí, ẹ wá sọ di Ọbáwálé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ń jẹ́ Ọláwálé.
Bẹ́ẹ̀ni.
Ọbaṣekọ́rẹ̀. Ó dáa. Ẹ jẹ́ n ṣe báyìí. Kí ni nǹkan tí ẹ rí tí ẹ fi mú orúkọ yẹn ní kankan, tí ẹ fi wò pé okay, stage name tí ẹ fẹ́ máa jẹ́ nìyí?
Torí pé orúkọ mi náà ni, kò dẹ̀ ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń jẹ́ orúkọ bẹ́ẹ̀. So táwọn èèyàn bá gbọ́, wọ́n máa kọ́ yà wọ́n lẹ́nu pé, "Ah, irú orin wo ló ń ṣe?" Mo ò ṣe fújì, mo ò ṣàpàlà. So ó máa jẹ́ kí wọ́n ní interest nínú, okay, jẹ́ ká gbọ́ nǹkan tó ń ṣe.
Nǹkan tó ń ṣe. Ó dẹ̀ já ṣe báyìí, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Àti ń ṣáájú ẹ lẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n pàápàá.
Fashion styling. Èmi máa ń design, mo máa ń illustrate aṣọ. So yàtọ̀ sí orin nìyẹn o.
Ẹ tí ì sọ fún wa pé ń kọrin. Èmi ni mò ń bẹ̀ ẹ pé ẹ ń kọrin nítorí pé a ti mọ̀ pé gbajúgbajà olórin ni yín. Àti ẹ mọ̀ gan bóyá ẹ fẹ́ sọ fún wa pé ẹ máa ń kọrin.
Orin gangan ni mo yàn láàyò.
Iṣẹ́ orin gangan lórí rán mi o.
Orin gangan ni mo yàn láàyò. So aṣọ yẹn nǹkan tí mo nífẹ̀ẹ́ sí lọ́tọ̀ ni, 'cause mo ò ní fẹ́ kí èèyàn ṣe aṣọ fún mi tí mo ò ní like ẹ̀. Mo máa like nǹkan tí kí n design nǹkan tó máa gbá ọwọ́ mi yọ.
Ṣé eléyìí tẹ wọ̀ yìí ẹ̀yin lẹ design?
Ọ̀rẹ́ mi ló rán.
Ọ̀rẹ́ yín ló rán?
Bẹ́ẹ̀ni.
But ẹ̀yin lẹ design ẹ̀ fún?
No, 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 òun ló.
Òun ló rán.
Casual dress leleyi. So.
Casual leleyi. Ó túmọ̀ sí pé àwọn èyí tẹ́yin máa ń gbẹ́.
Exclusive, exclusive.
Wọ́n sọ pé ó ta lẹ́nu, ó ta lẹ́nu.
Exclusive, ó máa wà classic.
Ìgbà tí ẹ wá gbé aṣọ wá fún olóòtú ètò ìjíròrò òwúrọ̀, báwo mo ṣe fẹ́ mọ̀?
Ẹ má Ẹ má worry.
Àbí ẹ kì í rántí àwa obìnrin?
A máa fi ránṣẹ́ sí yín.
Bẹ́ẹ̀ ṣe sọ ní ọjọ́ òní, ọjọ́ òun àná. Lọ́jọ́ òun àná
Ìyẹn ti bá ti Buhari lọ. Ẹ má ṣe báyìí.
bá wa lálejò bẹ́ẹ̀ ṣe sọnù. A sì rí fáfáfáfá.
A ti pààrọ̀ ààrẹ orílẹ̀-èdè. Ó yẹ kí ẹ mọ̀ pé ìgbà tuntun ló wà níta báyìí.
Ẹ ti ṣèlérí pé ẹ máa fi ránṣẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó dáa, a mọ̀ retí ẹ. Níjọ́ a bá ti rí, a sọ fún gbogbo àgbáláyé pé ṣé ẹ rí Ọbáwálé Fashion ni o. Ó dáa, bọ́dà mi ní iṣẹ́ orin gangan lẹ́yàn láàyò. Ẹ tún mú ti à ń gbé aṣọ ní ẹ̀gbẹ́ kan. Tí àsìkò bá gbà wá láàyè, a máa sọ̀rọ̀ dé. Ṣé ìwọ̀nba iṣẹ́ méjì tí ẹ̀ ń ṣe náà ni? Ó dáa, iṣẹ́ orin fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ tí ẹ ti ń kọrin, ó ti tó ọdún mélòó?
Ah, a ti ń tó bí ọdún 6 sí 7.
Ọdún bí 6 Sí 7.
Sí 7. Bẹ́ẹ̀ni.
Lẹ tí ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bá ara yín nídìí iṣẹ́ orin? Kí ló inspire yín?
Bí mo ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn, rap ni mo fi bẹ̀rẹ̀ nígbà yẹn. That was 2016.
Okay.
So, kó tó di pé mo wá discover sound mi ní 2018.
Ẹ ń kọ́kọ́ rap kẹ́ tó wá discover sound yín ní 2018.
Sound yín, bẹ́ẹ̀ni. 18, bẹ́ẹ̀ni.
Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́ fi discover sound yín? Because ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe torí ó funny.
Ó funny gan. Ó funny.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń kọrin for 20 years tí wọ́n dẹ̀ discover sound wọn.
Bẹ́ẹ̀ni, ó funny gan. Bóyá ìṣẹ̀lẹ̀ lẹ́yìn, mo fẹ́ perform orin kan tí mo drop ńgbà yẹn, kò sí yẹ́lẹyẹ̀lẹ. So orin yẹn rap song ni. Ìgbà tí mo wà ní Kwara Poly ńgbà yẹn, àwọn èèyàn ń gbọ́ orin yẹn dáadáa, wọ́n dẹ̀ gbádùn ẹ̀. So orin yẹn ni mo fẹ́ wá promote l'Ékòó. So mo wá fẹ́ perform ẹ̀ ní party kan lọ́jọ́ náà lọ́hùn ní Troy Club, ìyẹn ní VI. Ìgbà tí mo dé bẹ̀, tí màá gba mic mú, mo kọ́kọ́ kọrin. So everybody tó wà níbẹ̀ ti lérò pé mo fẹ́ kọrin ni. So mo wá, orin tí màá play, mo wá rap.
Ẹ wá rap.
Lẹ́yìn ìgbà náà tí mo perform tán ni olóòtú show yẹn ṣá sọ fún mi pé, "Ah, you get voice o. You be like say you go stop this rap, I no go lie you." Ah, mo wá ń rò, èmi náà ta kan pọ̀ sí Bẹ́ẹ̀ ni.
People no kó jẹ o.
Pé ah, kò sí pé rap yẹn náà dùn, but ah, voice ẹ yìí olówó gbogbo lọ o. Tó bá mọ̀ nǹkan tó ń ṣe, a better kó.
Àwọn tí ò dẹ̀ ní voice náà ti sọ pé wọ́n máa ń rap àwọn.
Bẹ́ẹ̀ ni, èrò ta ní nìyẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lè rap ní US, wọ́n sì ń kọrin. Èèyàn ní Drake, ó ń rap, ó ń kọrin.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ń kọrin.
So kò ń ṣe ìyẹn ò ṣe mọ́ ń sìn. Nǹkan tó bá ti lè ṣe, kó ṣe, kó dẹ̀ fi gbogbo ẹ̀mí ẹ̀ sí, kó dẹ̀ make sure pé ó ṣe ní ṣe pé ó gbé ara ẹ sínú ẹ̀. Kò sí pé wọ́n máa gbọ́ ohùn ẹlòmíì nínú ohùn ẹ̀. Táwọn èèyàn bá ti dá ẹ mọ̀ fún nǹkan tó ń ṣe, kò sí nǹkan tó fẹ́ ní ẹ lára mọ́ pé ó ń sound bí ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, ó ti tán.
So ìgbà yẹn bí mo ṣe ṣe tán gbà yẹn, mo ṣe kúrò ní show yẹn, mo kàn lọ record orin ni. Orin yẹn tí mo kọ ńgbà yẹn, Ṣe Mí Lóore. Bàbá ṣe mí lóore, mo fẹ́ mọ̀yàn. Olúwa ṣe mí lóore, mo fẹ́ mọ̀yàn.
Ah ah.
Bàbá ṣe mí lóore, mo fẹ́ mọ̀yàn.
Ah ah.
Olúwa ṣe mí lóore, mo fẹ́ mọ̀yàn.
Kò yé mi.
Àṣé èèyàn ló mú ni mọ̀yàn láyé.
Okay, mo fẹ́ mọ̀yàn.
Bàbá ṣe mí lóore, mélèé gbàgbé.
Ọ̀tọ̀ ni tí etí ọlá, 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 ṣọ́rẹ̀. Etí yìí, ṣọ́rẹ̀, you are a virgin. Ah, sorry. Ah, ah, ṣe mí lóore, mo fẹ́ mọ̀yàn ni.
Mo fẹ́ mọ̀yàn ni, àwọn èèyàn náà ń tú sí ti kùtù.
Ah, ah.
Pẹ̀lú ògo Ọlọ́run gbà yẹn, orin yẹn ni mo kọ́kọ́ record. Mo dẹ̀ ṣe record ẹ̀ bí eré bí eré. Producer mi, everybody like ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn ìdí kan àbí ìdí kejì, mo ò padà gbé jáde nígbà yẹn. Orin yẹn kàn wà ní, ó sì wà nínú orin tí mo gbé jáde.
Ṣùgbọ́n ẹ lọ perform ẹ̀ káàkiri.
So, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn èèyàn dẹ̀ ń like ẹ̀. So àti ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí kọrin.
Tẹ ṣe wò pé Orin ni sound yín. Ṣé ẹ wá rap mọ́ rárá rárá?
At all.
Àbí ẹ̀kọ̀ọ̀kan tán bá kàn gbé wá Ah, ah.
At all, at all. Tí bá ní inspiration rap, mo máa sọ́dọ̀ orin, 'cause melody ló kún rí yẹn sìn.
ó pọ̀ lẹ́.
Melody ni, gbogbo orin tẹ́ ẹ̀ ń rí, melody ni.
Ó pọ̀. Ẹ mú tí ẹ fẹ́ bèèrè kí ni irun gan ṣe bá dé ní, torí kò tí ẹ yé mi. Kí ni irun ṣe bá dé lẹ ṣe, kí ni inspiration tó wà behind irun tẹ́ ń dì?
Mo kàn lákọ̀ọ̀kọ̀ yẹn, ìgbà tí mò ń ṣe kọ́mọ irun, mo ní ìwà kan tó yẹ pé mo wà reserved.
Ó hàn lójú yín náà.
Mo dẹ̀ kí ń sọ̀rọ̀. So tí bá lọ show, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ mí sí artist gan. Wọ́n kàn máa rò pé, "Ah, ta ni ìwọ tó kàn dákẹ́ tó kàn ṣe báyìí?" So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ó máa ń ṣe pé bóyá mo di mic mú tí mo kọrin, lọ́ ṣe máa ń pé, "Ah, ṣé pé o ní talent báyìí?"
Tó pọ̀ báyìí, tó pọ̀ yẹ́yẹ́.
So until ìgbà tí mo wá ń bẹ̀rẹ̀ sí máa ṣe irun, tí mò ń look flashy, lọ́ ṣe wá ń realize pé okay, this is a star.
Ó pọ̀ ńlẹ̀.
So kò need kí ẹ ṣe sọ fún wọn. Tó bá ti rójú yín, they already know that, oh, he has an appearance of a star. So.
Ẹ jẹ́ n bèèrè eléyìí tó wọ́n bá ní pé okay o, ọba wálé o, ẹ wá lọ open show fẹ́ nìkan, ta ló máa jẹ́?
Justin Bieber àbí Burna Boy.
Kí ló dé? Kí ni reason?
Àwọn méjèèjì tí mo dárúkọ yẹn, àwọn méjèèjì láàárín ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí mò ń gbọ́, tí mo dẹ̀ look up to ni.
Bàbá ni wọ́n.
Wọ́n máa ń inspire mi gan. Ẹ máa gbọ́ nínú orin mi ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Burna Boy, Wizkid, Olamide.
Justin Bieber and the co.
Ẹ kọ̀ọ̀kan lára orin wọn kí n gbọ́. Nínú Èyí tó bá ti wù yín.
Èwo nínú wọn lẹ fẹ́ kí n kọ? Kí n kọ̀ọ̀kan. Just another night. Just another fight for my life is alright because everything die. Nobody know why. Wetin I go do? Wetin you go do when you feeling like you're falling and you can't find nothing to hold on to? Memories are, oh, carry me go, carry me go, no, no, yeah. Sick and tired of it all, take me far away. Mr. DJ gbé mi trabaye. Now I no fit trust anybody, now make I no fit shout. My body don dey tire, eh. Make me mara, eh. My head don scatter, eh. My holy father, eh. My body don dey tire, eh, eh. Make me mara, eh. When my whole world is set on fire, don't leave me alone.
Èwo nínú wọn lẹ kọrin ẹ̀ yìí?
Burna Boy.
Burna Boy.
Alone.
Ó dáa, tí wọ́n á sọ pé okay o, Burna Boy o, kẹ́ wá lọ ṣíṣọ lójú eégún fún bóyá wọ́n fẹ́ ṣe show kan àbí nǹkan kan, tí ẹ̀yin wá wò pé, ah, èmi kí n wá lọ open show fún Burna Boy, báwo lẹ ṣe máa feel?
Ah, inú mi á dùn. Inú mi á dùn, ara mi á yá gidi because mo kàn everyday mo máa imagine ara mi nínú studio pẹ̀lú ẹ̀. Ó inspire mi gan.
Àwọn ìgbésẹ̀ wo lẹ wá ń gbé láti lè bá wọn ṣe collabo papọ̀ bóyá ní kò pẹ́ kò pẹ́?
Pẹ̀lú ògo Ọlọ́run, ó máa ṣẹlẹ̀ láìpẹ́.
Ṣẹlẹ̀. Ó di dandan, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ìyanu ti ṣẹlẹ̀. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí, já dé òkè lọ́hùn náà kẹ́ ẹ tó fẹsẹ̀ rájò. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Rọra láti ọwọ́ Ọbáwálé lórí YouTube.
Rọra.
Bẹ́ẹ̀ni.
A ti wo Rọra lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ ká lọ gbádùn Freedom Way.
Ẹ̀hẹn,
Ẹ jẹ́ ká lọ sí Freedom Way láti ọwọ́ Ọbáwálé náà.
Ó dáa. Mo pé kó wá jẹ́ pé Rọra nìkan. Mo ti ṣèlérí lẹ́ẹ̀kan tá a bá padà dé nísìnyí pé ohun tó bí Rọra gan, a máa gbọ́. Ẹ̀yin ará ilé, wọ́n ní ká lọ wo Freedom Way, àbí?
Bẹ́ẹ̀ni, Freedom Way.
Láti ọwọ́ Ọbáwálé. Ká fi fi ẹsẹ̀ rájò. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lóore ní èmi àti àlejò mi pàtàkì, gbajúgbajà olórin, olórin hip hop, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọbáwálé.
Afrobeat.
Afrobeat lẹ́ ń kọ. Àwọn náà la jọ wà lórí ètò lẹ́ni. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé máa kó àlejò wa.
Ṣé dáadáa lẹ, ṣé ẹ wà okay? Ẹ ṣọ́.
Ẹ ń tọ́jú wa.
Ẹ̀mí ni ẹ̀, àbí ẹ kàn sọ lẹ́nu?
Ẹ ń tọ́jú wa. Ẹ ń gbìyànjú.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sí òkè lọ́hùn. Orin yín Rọra tá a kọ́kọ́ lọ wò nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Kí ni inspiration tó wà behind orin náà?
Orin yẹn, kì í máa parọ́, melody ẹ̀ ti wà lórí mi fọjọ́ tó ti pẹ́. So big shout out to Banks, producer mi nìyẹn.
Ó pọ̀.
So anytime tí ó bá ti pè, wọ́n á sọ pé, "Alpha bro, jẹ́ ká ṣiṣẹ́," ó máa ń ready. So tí bá dẹ̀ ti sọ mi, tí bá ti send melody yẹn sí, ó máa wá bóyá máa. So lọ́jọ́ yẹn mo kàn lọ bá studio náà ni, "Ah, jẹ́ ká ṣiṣẹ́ yìí." Ó dẹ̀ ní, "Ah, ó máa, ó make sense, ó make sense, ó make sense." So bó dẹ̀ ṣe wá nìyẹn then.
Ẹ fẹnu yín kọ lára Rọra yẹn fún wa ká gbọ́.
I came here to jolly. Make wahala no come kill person.
Bẹ́ẹ̀ni.
Iye, ṣayọ̀ with nkwobi. Make Hennessy enter my body. Your distraction na blessing. Sister Blessing, ó fẹ́ fi bákà pa mí.
Ah.
Eh, Ayọ̀ wahala na blessing, yeah.
Ìyẹn ò dáa.
Sister Blessing, ó fẹ́ fi bákà pa mí. Eh, no be today when you don dey burst in my brain. Tó bá fi jó pa mí girl, àpagbé, àpagbé o, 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 but ṣá máa rọra, ṣá máa rọra. I know you want some of my woman.
Ṣá máa rọra, kó má lọ pa Ọbáwálé.
Ó dáa, orin yẹn lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe, kí ni tẹ́ ti release ẹ, kí ni àwọn reaction àwọn èèyàn sọ náà?
Ah, kí n má parọ́ fún yín. Àtìgbà tí mo ti drop orin yẹn, energy tó ti wọ ara mi pé pẹ̀lú acceptance àwọn èèyàn fún, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló like ẹ̀. Nedu, Nedu, ó wà lára àwọn celebrity tó kọ́kọ́ gbọ́ orin yẹn. Bó dẹ̀ ṣe gbọ́ immediately ló sọ pé ló ń béèrè ẹni tó kọ orin yẹn. Ọjọ́ yẹn bó ṣe gbọ́ orin yẹn ló pè mí wá sórí show ẹ̀ ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Mo dẹ̀ perform there.
Ẹ tún perform ẹ̀ náà níbẹ̀.
Yes. Big shout out to Nedu.
Ó dáa. Bọ́dà mi, kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ orin?
EP mi, a tún lè pè l'album ṣá. Àkọ́kọ́ gbé jáde.
A lè pè l'album, a lè pè ní EP.
EP, bẹ́ẹ̀ ni. Because bí mi mọ bí mo ṣe máa sọ, bí pé èèyàn sọ pé ẹni tí ó lè drop EP, ó wá drop, tí ó lè drop album, ó wá drop EP, ó dàbí half album.
Extended, kí lẹ máa
Extended play ní òun lórúkọ ẹ̀. So ó dàbí pé ó ṣàfẹ́ káwọn èèyàn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orin yẹn. So bó ṣe rí nìyẹn. Máa drop ẹ̀ ní 25th of this month.
Orin mélòó ló wà nínú EP yín tẹ́ fẹ́ drop?
Orin márùn-ún.
Ẹ pé kí ni àkórí alákọ̀ọ́kọ́?
Fine Boy.
Ó pọ̀. Ẹ̀kejì.
Freedom Way.
Freedom Way.
Ọmọ tó ń sọ.
Ó pọ̀.
Rọra.
Tí wọ́n sọ lọ́wọ́.
Pẹ̀lú Choose You.
Èwo lẹ tún fẹ́ kọ fún wa ń bẹ̀ o?
Èyí tó bá tún wù yín. Bóyá kí n kọ Freedom Way.
Ọmọ tó ń sọ.
Àbí ọmọ tó ń sọ, èwo lẹ fẹ́?
Ẹ jẹ́ a gbọ́ ọmọ tó ń sọ náà. Ká tó wá tún gbọ́ Fine Boy ká tó lọ.
My baby fly like a bird. You look good in finesse. I show you to my friends. 'Cause you're too bad in my head, baby. But you be fine like a bird. You look good in my head. Show you to my friends, friends them. Ìwọ lọmọ tó ń sọ wá. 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 Èmi gan ọmọ tó ń sọ yé.
Bẹ́ẹ̀ ni, ọlá gan ọmọ tó ń sọ kẹ́hìnẹ́ ọgbẹ́ aṣọ tiẹ̀, èmi náà ya aṣọ tèmi, èmi lọmọ tó ń sọ ee, ó ga. Ẹ tí ẹ ṣe máa ń compose àwọn orin yìí, kí lẹ ṣe máa, what time of the day ni inspiration yìí máa ń pọ̀?
Mi ò ní parọ́ fún yín, mo máa ń wa mọ́tò lọ́pọ̀lọpọ̀ ìgbà. So tí n bá ti ń drive ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó dẹ̀ máa jẹ́ pé bóyá ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí mi, bóyá nínú relationship àbí nǹkan tí mo kàn rí, àbí tí èèyàn kan sọ fún mi, mi máa ń sọ d'orin. Mo mọ bó yín sọ̀rọ̀.
Èyí tó pọ̀ jù, bóyá tí ìgbà tí inspiration máa ń wà, àsìkò tó pọ̀ jù.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà alẹ́.
Alẹ́.
Alẹ́. Ìgbà tí mi bá rọrùn sùn ṣá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lálẹ́ tí mo bá rọrùn sùn.
Irú ìwọ lọmọ tó ń sọ yẹn náà.
Ọmọ tó ń sọ, ọmọ tó ń sọ, ọmọ tó ń sọ ẹ́, kí n má parọ́, kò ń ṣe orin kan tí mo ti ẹ̀ take time láti kọ rárá àbí pé mo ti ẹ̀ kọ sílẹ̀. Ọ̀rẹ́ mi ló ń ṣe beat, Double Face. So ó kàn ń ṣe beat yẹn lọ́jọ́ yẹn náà ni mo dẹ̀ wọlé bá ń bẹ̀, mo dẹ̀ ní, "Ah, beat yìí make sense o." Mo dẹ̀ ṣe ń kọ melody yẹn létí ẹ ló ní, "Ah, wá record ẹ̀, ó dà pé ó make sense, ó dà pé ó make sense." Mo dẹ̀ record ẹ̀, bá dẹ̀ ṣe ṣe nìyẹn.
Ẹ dẹ̀ gbé síta.
Kò sí time.
No time to check time. Ẹ jẹ́ n bèèrè lè nídìí iṣẹ́ orin yìí láti bí ọdún 6 tẹ́ ẹ ti wà ń di ẹ̀. Kí ni àwọn ìrírí yín, experience yín?
Orin, ìrírí orin pọ̀ gan, 'cause especially tí èèyàn bá ní alátìlẹ́yìn, dè táwọn èèyàn mọ̀ pé bóyá bí label. So as an independent artist, kò ń ṣe nǹkan tó rọrùn, ká má parọ́. 'Cause ìwọ fúnra ẹ ló máa tọ́jú finance ẹ, ló máa wá show fúnra ẹ, ló máa promote orin ẹ, ló máa upload ara ẹ. A lot of things. Kó tó sọ̀rọ̀ pé okay, you have to eat, you have to, those are basic things tó yẹ kó mọ̀ pé ó yẹ kó ṣe fúnra ẹ. But ẹ mọ̀, tẹ bá sì ní alátìlẹ́yìn kan tó yẹ pé okay, bóyá mi máa máa bẹ tọ́jú promotion orin ẹ.
Kí
Tí ẹni pé kó ti máa kọ orin, kó record. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé kí èèyàn lọ ṣiṣẹ́, kó wá kó owó tó lọ ṣiṣẹ́, owó tó yẹ kó fi dájọ́ rẹ kó lè fi ṣe nǹkan míì.
Kó wá kó lọ sí studio, kó lọ record orin tó ti mọ̀ bóyá àwọn èèyàn máa gbọ́.
Kábíyèsí.
Ẹ wá record ẹ̀ tán náà, ẹ tún ṣe máa hustle owó tẹ máa fi promote ẹ̀.
Bẹ́ẹ̀ni, bloggers á tún máa sọ pé ó yá, múye báyìí wá.
But wọ́n ní put your money where the mouth is. Nǹkan tó bá mọ̀ pé o believe, tí ẹ dẹ̀ mọ̀ pé ó dá ẹ lójú, kówó ẹ̀ síbẹ̀. Tó bá mọ̀ pé ó sure fún ẹ.
Tó bá sure fún ẹ.
Tí ò bá sure fún Àṣàkẹ́, kò ní máa kọrin dì sí. Ó máa ti stop tipẹ́.
Wọ́n ti gé Àṣàkẹ́ létí. Tí ò bá sure fún Ọbáwálé gan, kò ní jókòó Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò ní jókòó sí ibà ilé ni. A ti forin sílẹ̀.
Ah ah, tipẹ́tipẹ́ a ti sọ, a ti wo ọmọ tó ń sọ wá bí gbà ó, wá bí gbà ń tiẹ̀. Ó dà, ẹ jẹ́ n sáré béèrè lè nídìí iṣẹ́ orin lọ́dọ̀ tìyín. Iṣẹ́ orin yìí gangan, kí ló túmọ̀ sí?
Ah, mi ní parọ́ fún ayé, ayé mi ni o.
Orin.
Ayé mi ni o, 'cause lákọ̀ọ́kọ́, inú ilé tí mo ti wá, wọ́n wà very very religious. So tó bá jásí pé orin ò ń ṣe nǹkan tí Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ bẹ́ẹ̀ ṣe pé Muizudeen yẹn náà.
Orúkọ yẹn, pé orúkọ yẹn ò common.
Kò common.
Ẹ lè gbọ́ anywhere, Muizudeen.
Bẹ́ẹ̀ ni.
Muizudeen. Daddy mi wọ́n pe special, wọ́n mọ̀ pé ọmọ tó special ni, farabalẹ̀ fún mi lórúkọ yẹn. So tí ó bá ń ṣe pé ìfẹ́ tí mo ní sórin, màá ti fi sílẹ̀ because kò sí nǹkan tó tiẹ̀ tó support mi láti ilé. Mummy mi ò like orin because she's Alhaja ni wọ́n. So tí wọ́n ní pé, "Ah, lọ school, wá ṣe kó máa ṣe kó dẹ̀ máa kó wá okay." So ìgbà tó gbọ́ pé mò ń kọrin gbó, ọkàn wọn ní pé, "Ah, ó ti máa máa mu gbó, ó ti máa máa mọtí." Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin òbí wa ń lé, ẹ jọ̀ọ́, kò ń ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tá nífẹ̀ẹ́ sí ni. Nǹkan tá nífẹ̀ẹ́ sí ni. Kò ń ṣe pé torí pé a rí nǹkan tó ń ṣe. Ọmọ mi rẹ̀ kan máa rí inú ilé. Ẹ mọ ibi tí ẹ̀mí ẹ̀ wà. Kò ń ṣe ẹ̀yin lè máa sọ fún nǹkan tẹ fẹ́ kó dà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Tí yín ni pé kí ẹ ti gbé wọn dàgbà, kí ẹ tọ́ wọn dàgbà ní tọ́sọ́nà Ọlọ́run. Kó bẹ̀rù Ọlọ́run, kó dẹ̀ ṣe nǹkan tó yẹ kó ṣe, kó ní bẹ̀rù àgbà, kó dẹ̀ ní tẹríba. Ẹ̀yin ti ṣe tiyín tán nìyẹn. Kẹ́ wá understand nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ sí, kẹ́ dẹ̀ help wọn láti amplify ẹ̀. Kò sí nǹkan tẹ fẹ́ ṣe fún ọmọ tó bá yẹ pé nǹkan tó nífẹ̀ẹ́ sí ó fẹ́ ṣe.
Tó jórin ló fẹ́ kọ.
Ó wà lábẹ́ yín, kò sí lábẹ́ yín, ó máa ṣe.
Ẹ wá ní kó lọ mọ ṣe doctor.
Ṣé ó ti yé yín? Lórí TikTok nísìnyí, ọmọ Láyé TikTok nísìnyí, ẹ máa rí àwọn ọmọ tó yẹ pé nǹkan tí wọn ò lè ṣe lábẹ́ bàbá wọn, wọ́n ń ṣe lórí TikTok.
Yóò sì bá ẹgún. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí ọmọ tó lọ ń drag bàbá ẹ̀ tó ní pé, ó ní òun fẹ́ kán get iPhone 8 fún birthday òun. Àwọn bàbá ẹ̀ dẹ̀ ń complain pé ó ti ra admission, ó ṣe JAMB lẹ́ẹ̀mejì, ó pass.
iPhone 8 ló dẹ̀ fẹ́ gbà torí TikTok.
Ṣé ó ti yé yín? iPhone 8 ni wọ́n dẹ̀ ń lé kiri. Ó wá record gbogbo conversation báwọn òbí ẹ̀ ṣe ń bínú sí ẹ. Ó wá record, ó wá gbé sórí TikTok. Ìgbà táwa àdàgbà ń ṣe wọ́n bú wa dáká ṣe rí ẹ̀ ni. Ó máa jẹ́, ó máa jẹ́.
Gbogbo ìyà. Ó tí ẹ lè rí, ó lè rí pè mí padà, wọ́n ń ro mí dèpòdépò iPhone 8.
Ó ti yé yín. So
ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe JAMB tó tí JAMB sì ń jáàmù ẹ lọ.
A ní ìwúrí ni fún òbí tí ọmọ bá ṣe dáadáa nínú ìwé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí nígbà yẹn, daddy wa máa sọ fún wa, máa sọ fún gbogbo wa, èyí tó bá gbé ipò kíní, ipò kejì, ipò kẹta, wọ́n máa fún wa lẹ́bùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa ń wú wa lórí. Kò sí kankan nínú gbogbo ọmọ tí daddy mi bí tí ó dọ́ta lórí.
Pínpín.
'Cause ó máa ń ginger wa ni. Class ọ̀tọ̀ọ̀tọ̀ oníkálukú, oníkálukú ló ní ipò tó ń gbé tó dẹ̀ wà okay. So but ìyẹn ò stop ọmọ láti tún máa dá nǹkan tó bá fẹ́ dà.
Bẹ́ẹ̀ ni.
Mo lọ lè kéwú. Tó bá ṣí Quran sìn, màá tún máa ka Quran fún yín ni. Kò sọ̀rọ̀, ìyẹn ò ń ṣe, kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn mi. Ọtí, igbó.
Haram ni. Haram ni.
But orin o, ẹ lè gbà lọ́wọ́ mi. Ẹ má bínú, 'cause it's what I love.
Ó dáa, ẹ ṣé, ẹ ṣé tí ẹ tún bá mi dé ọ̀dọ̀ àwọn òbí wa, pàápàá láti gbà wọ́n nímọ̀ràn wípé gbogbo nǹkan tí àwọn ọmọ wa bá ti nífẹ̀ẹ́ sí láti máa ṣe, tó bá ti jẹ́ èyí tó tọ́, ọ̀nà tó tọ́, ẹ jẹ́ kí wọ́n máa ṣe. Ẹ má là lé wọn lọ́wọ́. Gbogbo ọmọ lẹ ti jẹ́ kó lọ wọ ẹgbẹ́ òkùnkùn nítorí pé ẹni kó lọ ṣe engineer, kó lọ ṣe gbá, tó sì jẹ́ bọ́ọ̀lù ló fẹ́ gbá ní tiẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dáa, àlejò mi, ẹ ṣeun, àdúpẹ́. Tí wọ́n bá ní kí ẹ yí nǹkan kan padà nínú industry yín tẹ̀ ń sọ ilé ni, gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ẹ̀ ń gbà tẹ̀ ń dàgbà, àwọn bàbá yín á sọ pé, o ti fẹ́ lọ máa kọrin, o ti fẹ́ lọ máa mugbó, o ti fẹ́ lọ máa mọtí, o ti fẹ́ lọ máa ṣèṣekúṣe. Kí lẹ máa rí yí padà?
Nǹkan ẹyọ kan tí mo lè yí padà náà ni pé, ó dà pé ní industry, investors ti wà dáadáa náà ṣá. Ṣùgbọ́n èèyàn kan ló ń jẹ́ kí kó rọrùn fún àwọn èèyàn láti máa interact pẹ̀lú celebrity, which is Davido. Don Jazzy náà ń ṣe dáadáa ńsìn. Don Jazzy. Ó kàn máa, àti Olamide. Láì ní èròǹgbà àti pé tí ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn, ẹ kàn máa rí wọn, kàn máa post wọn sórí Instagram.
Pé talent Leléyìí.
Ó dáa. Ó kàn máa post wọn. Ẹ lè ka èèyàn tó Olamide ti ṣe collabo pẹ̀lú, tó dẹ̀ ti gbé wọn ga. Ẹ lè ka èèyàn tí Don Jazzy ti repost, tó dẹ̀ ti gbé ga, even tí ò sign wọn. Ẹ lè ka èèyàn tí talent kẹta tí mo pè, Davido, tó ṣe collabo pẹ̀lú, tó dẹ̀ ti gbé wọn ga. So I think àwọn nǹkan tí ò fi bẹ́ẹ̀ common nínú industry yẹn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ga ò fẹ́ kí ẹlòmíì ga bí àwọn.
K'Ọlọ́run ṣàánú wa. Kò kọ́ gàgàrà, kò fẹ́ kí kékeré kọ, kí ló dé?
Èèyàn kan ò dẹ̀ lè ga forever.
Ṣé mọ́ jù sí orí gíga tẹ́ ẹ ga ni? Ṣé ẹ mọ̀ pé ọba mẹ́wàá àgbà mẹ́wàá ló ní ilé ayé ni? Ṣé ẹ mọ̀ pé àwọn protege tẹ́yìn gan bá raise yẹn gangan náà sì ń bọ̀ wá ṣùgbọ́n yín tẹ́ bá ti ń bọ́ sí owó òkè?
Bẹ́ẹ̀ni o.
Sí ọ. Kí ni? Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò jàre.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́ torí pé a fi ìwé pè yín, ẹ dẹ̀ jẹ́ mi, iṣẹ́ yín á máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run Ọba. Kí lẹ ní káwọn èèyàn máa retí ká máa fi yẹn náà dágbére léni?
EP mi náà ni.
EP yín
Ẹ má worry, Look Out for Obawale. Title ẹ̀ nìyẹn, Look Out for Obawale. Ó máa wà ní gbogbo orí digital platforms on 25th of October.
Ó dà, ní kò pẹ́ kò pẹ́ yìí náà ló máa jáde.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ní kò pẹ́ kò pẹ́ yìí ló máa jáde. A fún yín ní àǹfààní yẹn torí pé ẹ wá bá wa darapọ̀ lórí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ni.
Ẹ ṣé o.
Ẹ bá mi sọ gbogbo ibi táwọn ará ilé á ti bá yín pàdé lórí social media handles.
Lórí Instagram, @RoyalSoundMusic, RoyalSoundMusic. Lórí Facebook, Ọbáwálé, Twitter, Ọbáwálé_JR. Àwọn ibi tẹ́ ti lè rí Mi.
TikTok ńkọ́?
TikTok, Royal Sound Music.
Royal Sound Music.
Yeah, bẹ́ẹ̀ ni.
Okay. Ẹ jẹ́ sáré bèrè lè yẹ, má bínú. A mọ̀ yín sí orúkọ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti yọ orúkọ yẹn kúrò lẹ́yìn orúkọ yín. Ẹ bá ń ṣàlàyé ìṣẹ́jú kan, àsìkò wa ti sáré.
Jurist. Bẹ́ẹ̀ ni, mo yọ Jurist kúrò nínú orúkọ mi. Tẹ́ bá fẹ́ wá àwọn orin tí mo ti drop tẹ́lẹ̀, Jurist Ọbáwálé lẹ máa ní láti search. Ṣùgbọ́n ńsìn, Ọbáwálé lásán ni, torí pé ó máa ń fa confusion fún àwọn èèyàn. So ẹlòmíì máa fẹ́ pè mí lọ́báwálé, á pe Jurist. Èmi á fẹ́ pè mí Jurist, á pè mí lọ́báwálé.
Wọ́n wá ní mẹni tí ń jẹ́
Wọ́n wá ní mẹni tó ń jẹ́ méjèèjì. Ẹni tí ò mọ̀ èèyàn tẹ́lẹ̀. Mo ti lọ show kan rí tí kọ́kọ́, ó kọ́kọ́ Jurist, ó dẹ̀ tún kọ Ọbáwálé. Ìgbà tó máa pè mí, wọ́n pe Jurist. Mo wà ní restroom nígbà yẹn. Ìgbà tó máa pe Ọbáwálé ni mo wá jáde. Mo wá ní, "Ah, pé Jurist, kí ló dé tẹ́ ẹ pé Jurist?" Ó wá ní, "Ah, àwọn ti pe Jurist látẹ̀kàn." Mo ní, "Ah, ah, ẹ gbà mí, what is this?" Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn mo kọ̀ pé, okay, ká kú, èmi náà mò ń jẹ́ méjèèjì, ṣùgbọ́n Ọbáwálé lórúkọ báyìí ńsìn. Ẹ ṣé gan.
Ó dáa, torí mo tún fẹ́ kẹ́ ẹ yànnàná ẹ̀ fún àwọn ará ilé ni. Ẹ máa bá mi ronú sí orin kan tẹ́ ẹ máa fi dágbére tán pátápátá. Kò kí ń dùn púpọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge. Gbogbo yín tẹ́ ti bá wa ṣètò léni, gbogbo yín náà ni mo ń kí pé ẹ ṣeun gan ni, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ ṣé tẹ́ fi àsìkò díẹ̀ sílẹ̀ fún wa. Ṣùgbọ́n inú mi dùn náà pé ẹ ti rí ẹ̀kọ́ kọ́ tó pọ̀ bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ àtún ti dá yín lára yá. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Aya Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ tẹ̀lé èmi náà, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá máa fún yín lésì tó dáa. Bọ́dà mi Ọbáwálé, ó yá, ẹ gbé ohùn orin yẹn sílẹ̀.
Not in my prime yet, but I'm so hot like today's bread. Not even the best yet, but they still want tear my shirt. Hey, they can't call me novice, 'cause I put them in their place. Your girlfriend won't do me, but she can't talk to my face. Ṣé na my fault say I no dey in love? Or na my fault say the girls been dey crush? And as a man, girl, I want to be loved. Yeah. Ooh, yeah. She said she no go fit to play with me, 'cause she's really in love with me. She said she no go fit to stay with me, 'cause she's really in love with me. So what can I do to make you stay?
Don't mess with my head, so what can I do to make you stay? Yeah. Don't mess with my head. Look out for Obawale. Ẹ ṣé.
Ẹ lọ ra bone straight fún àbí kí lọ yóò ṣe. Ó dáa, ẹja jọba jùwọ́ sọ̀rọ̀ àlẹ́ pé ó dàbọ̀ dìgbà kan.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ kú àlejò wa o, a máa rí yín bá o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan